QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ẹgbẹ́ polo ọjà yín wá sílé iṣẹ́ wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ò lẹ́jà bá kàn ní tiwa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbígbẹ́ ṣẹlẹ̀ wà lárugẹ la fi táwọn yọ jàre.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, ẹ jẹ́ kí a tún máa kí yín ní gbogbo ibikíbi tí ẹ bá wà, tẹ́ bá ti láǹfààní àti máa gbọ́ wá pé a tún gbé tànà dànù tuntun lágbédé o. Àgbé tànà dànù tuntun lágbédé orí ètò yín, ètò wa tá a pè ní Current Affairs. Ibẹ̀ náà látún kí n pẹ́ káàbọ̀ sí. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa nílé lóko àti lẹ́yìn odi, àgàgà gbogbo ẹ̀yin tó jẹ́ pé tí a bá ti upload fídíò báyìí gbọ́n, ẹ ti náwó gan, ẹ ti wà ń bẹ̀ fún wa, tẹ̀lé ti dúró déédéé. A dúpẹ́ lọ́wọ́ yín o pé ẹ ṣeun gbogbo gbà. Ẹ wá má gbàgbé láti máa bá wa share program yìí. Igi ẹ̀yìn ẹlẹ́ẹ̀kejì ni pé Facebook page wa, a máa change it anytime from now. Ṣé wá rí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa lọ́wọ́lọ́wọ́ lórí YouTube láti lè máa gbádùn àwọn live program, tàbí ẹ̀yin tẹ́ mọ́ ń béèrè pé ìgbà wo gan la máa ń ṣe live program, ẹ jọ, ẹ lọ́ máa bá wa follow page QHFM Accra lórí Facebook. QHFM Accra, ẹ lọ́ máa bá wa follow page yẹn. Ibẹ̀ yẹn lẹ́tì máa pàdé ọ̀pọ̀lọpọ̀ àwọn live program wa láìpẹ́ yìí. QHFM Accra, ẹ lọ́ máa bá wa follow page yẹn lórí Facebook. Ẹ follow ẹ, kẹ́ ẹ dẹ̀ like ẹ, so that anytime tá a bá ti wà lórí live program, ẹ lè tètè máa rí. Ẹ má gbàgbé o, lórí Facebook ní o, page yẹn lẹ́ẹ̀fi máa rí wa wò live kó tó di pé a máa máa upload ẹ̀ sórí YouTube. Lórí Facebook, ẹ lọ máa follow page yẹn, QHFM Accra, QHFM Accra. Ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ wa. Now, ẹ wá já lọ lórí ètò tìní. Mo ní ibi tọ́rọ̀ dé dúró báyìí, ó ti di pé àwọn òtọ́rọ̀ kan bẹ tí pé a gbọ́dọ̀ sọ jáde. Àwọn ọ̀rọ̀ kan wà tó jẹ́ pé tí a bá sọ lénìí, ó lè má ṣe sọ tó bá dìgbà mi. Àwọn àṣírí kan bẹ tó jẹ́ pé tí a bá gbé ta lénìí, ó lè má ṣe é gbé ta tó bá dìgbà mi. Ṣùgbọ́n kó tó di pé a wọnú agbami ètò lọ, ẹ̀yin olólùfẹ́, mo máa ń sọ kinní kan fún yín pé kò sí bá a ṣe fẹ́ rìn, kò sí bá a ṣe fẹ́ tọ̀ tí a ní polówó ọjà o. Kò sí bá a ṣe fẹ́ ṣe tá a ní polówó ọjà. Àwọn tó gbé ìpolówó ọjà fún wa pé ká máa bá wọn polówó ẹ̀, a gbọ́dọ̀ jẹ́ iṣẹ́ wọn lórí ètò. Ṣùgbọ́n èyí tó bá jẹ́ pé bóyá ẹ̀ ní data tó pọ̀ láti wo ìpolówó yẹn láti bẹ̀rẹ̀, tọ́rọ̀ kan máa ń sọ pé data àwọn ò pọ̀, ẹ lè rọra skip ibi advert yẹn kúrò, kẹ́ fast yẹn síwájú, torí kò sí bá a ṣe ní polówó ọjà. Wọ́n sanwó ìpolówó yẹn ni a dẹ̀ gbọ́dọ̀ deliver iṣẹ́ tí wọ́n rán wa. Àmọ́ o, in tó dáa jù ni pé kẹ́ ẹ gbọ́ gbogbo ẹ̀ láti bẹ̀rẹ̀ dópin, torí pé ìpolówó yẹn tí ò bá tiẹ̀ wúlò fẹ́yìn, ó lè wúlò fún àwọn tó súnmọ́ yín. Àwọn ìpolówó tá a fẹ́ mú wá fún yín, méjì sí mẹ́ta náà ni. Alákọ̀ọ́kọ́ ni Kiblatain International Hajj and Umrah Travel. Ṣe rí nílé iṣẹ́ Kiblatain, a ti máa ń sọ fún yín pé iṣẹ́ tiwọn tí wọ́n gbé dání, nǹkan tí àwọn yàn láàyò ni pé gbogbo ìwọ tó bá fẹ́ lọ Mọ́kà, ó fẹ́ lọ ṣiṣẹ́ hajj àbí ti umura, àgàgà ní àsìkò tá a wà yìí, àsìkò hajj la wà yìí, ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ sí Mọ́kà 2023, wọ́n ní ká sọ fún yín pé inú oṣù kẹfà ọdún yìí òun ni Mọ́kà yẹn o. Inú oṣù kẹfà ọdún yìí ni hajj ọdún 2023 o. Wọ́n wá ní ká sọ fún yín pé ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ, ẹ tètè wá máa sanwó lẹ̀ díẹ̀díẹ̀, kó mọ̀ di pé tásìkò bá ti wọlé tán náà máa sọ pé kò sáyè mọ́. Iléeṣẹ́ Kiblatain, wọn dẹ̀ kì í disappoint èèyàn. Owó wọn ló dẹ̀ kéré jù. Wọ́n dẹ̀ ti fààyè lẹ́pẹ̀kẹ́ wa máa sanwó yín díẹ̀díẹ̀. Pábánbárí ẹ̀ ni wípé gbogbo ibikíbi tẹ́ bá ń gbé all over the world, ẹ nídìí kẹ́ wálé, wọ́n kàn máa send ticket pẹ̀lú visa fún yín pé ó yá o, ẹ já pàdé Saudi, ó tán.
Ẹ já gbọ́ polówó wọn.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bó ṣe jẹ́ nìyẹn o, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì. Ẹ̀yin tó bá jẹ́ pé ẹ gbọ́ àwọn fóònù nọ́mbà yẹn dáadáa, ẹ jẹ́ kí n fún yín ní nọ́mbà wọn kẹ́ ẹ lè pè wọ́n. Nọ́mbà wọn rèé fẹ́yìn tó bá jẹ́ pé ẹ gbọ́ dáadáa, ẹ jẹ́ kí n pè fún yín. +1, nọ́mbà wọn nìyẹn o, +1 780 680 2184, +1 780 680 2184, +1 780 680 2184. Nọ́mbà yìí ló já sí apá àti iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel. Iléeṣẹ́ kejì, ẹ gbọ́ dáadáa, ó yàtọ̀ síra wọn o. Òun ilé tí mo fẹ́ polówó fún yín ní iléeṣẹ́ OEA Herbs. Iléeṣẹ́ OEA Herbs, ewé àtegbò òun ní nǹkan tí àwọn ń rí sí tiwọn. Ewé àtegbò làwọn máa ń lọ papọ̀ tí wọ́n fi ń ṣe ìwòsàn fáwọn èèyàn. Ìyẹn ni pé herbal medicine, nǹkan ní herbal, nǹkan ní herbal. OEA Herbs bó ṣe wà nìyẹn. Ẹ̀fẹ́ yìí tó bá pẹ́ ṣàkíyèsí pé nǹkan kan wà ó fẹ́ dàbí àìsàn nínú ara yín, ìlera ní pípé, àlàáfíà ní pípé, ẹ lọ́ máa ra gbogbo àwọn product tó ń ti iléeṣẹ́ OEA Herbs jáde. Ẹ lọ́ máa ra àwọn egbògi tó ń ti iléeṣẹ́ OEA jáde, látàrí wípé àlàáfíà ló dájú nínú ara, àìsàn kò dá nínú àgọ́ ara. Tí a bá ti play ìpolówó wọn fún yín sìn, ẹ ti gbọ́ oríṣiríṣi àwọn àìsàn tí wọ́n kà sínú ẹ̀. Tí ò bá mú ẹ̀yin bọ́yá ẹlẹ́ni tó ń ṣe lẹ́gbẹ̀ẹ́ abẹ́ tí ẹ̀ gbọ́ gan, ẹni pé lè tó ń ṣe yín ò sí ń bẹ̀. Ẹ gbìyànjú kẹ́yìn náà patronize wọn. Á fún yín ní ìpolówó yẹn. Tẹ́ ẹ bá wá rí pé ẹ gbọ́ gbogbo kinní yẹn tán, àìsàn tó bá wá ń ṣe yín ò sí nínú ẹ̀, á pè nọ́mbà ọ̀gá iléeṣẹ́ fún yín. Irú àìsàn tó bá wá ń ṣe ẹ̀yin gan, ẹ pè wọ́n kẹ́ ẹ ṣàlàyé fún wọn. Ẹ rí i pé oògùn tó máa bá yín mú kúrò ńbẹ̀ lójú ẹsẹ̀ wọ́n máa fún yín. Tán bá dẹ̀ ti fún yín, wọ́n máa DHL ránṣẹ́ fún yín ni. Ẹ já gbọ́ polówó wọn ká tó tẹ̀wájú.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ nìyẹn o, ìlera gbogbo èèyàn ló jẹ wọ́n lógún níléeṣẹ́ OEA. Ẹ gba fóònù nọ́mbà tiwọn. Fóònù nọ́mbà ilé ìyàtọ̀ o, ti iléeṣẹ́ OEA ni mo fẹ́ pè fún yín yìí o: +34 603 840 850. Ẹ gbọ́ dáadáa o, +34 603 840 850, +34 603 840 850, +34 603 840 850. Bó ṣe jẹ́ nìyẹn o. Ẹ pè wọ́n kẹ́ ẹ béèrè irú àìsàn tí ó bá ń ṣe yín tẹ́ ẹ nílò oògùn ẹ̀. Ayé bọ̀bọ̀, kí àwọn ará ilé pé wọ́n kú dédé àsìkò yìí.
Ẹ jẹ́ ká máa kí gbogbo wa lẹ́ẹ̀kan sí pé a kú àsìkò yìí, a kú àárọ̀, ẹ̀ka àsán, ẹ̀ka alẹ́ níbikíbi tó bá já sí lọ́dọ̀ tìyín. A tún ti dé náà nìyẹn lórí ẹ̀rọ wa QH Radio tá a kalẹ̀ sílùú Accra níbí. Bá a ṣe máa sọ pé bó bá ṣe ń gbóná la máa ń gbé kalẹ̀ pé kájọ yiri ẹ̀ wò, kẹ́yìn náà dé bá wa yiri ẹ̀ wò. Orúkọ tèmi náà ni Abímbọ́lá Ọlágbájú tí gbogbo yẹn mọ̀ sí Ayébọ̀bọ̀ Ayé kan Global kan.
Ẹ̀yin èèyàn, mo sọ fún yín pé àwọn àṣírí ńláńlá kan wà tó jẹ́ pé ó jáde. Ọ̀rọ̀ tí mo dẹ̀ ń sọ fún yín, ó máa ní voice note inú, ó máa ní ṣe pẹ̀lú nǹkan tó yẹ pé a máa pàpà play voice kan jáde. Fídíò yẹn ló yẹ ká gbé jáde, ṣùgbọ́n voice la máa gbé jáde. So a fún àǹtí Yorùbá Wuyì, a fún wọn ní video credit yẹn, but a ní play video wọn kó má dàbí copyright. A kàn play voice wọn díẹ̀ láti fi lè back up ọ̀rọ̀ tá a fẹ́ sọ yìí, torí pé tá a fẹ́ sọ yìí, ó jẹ́ nǹkan tó jẹ́ pé gbogbo wa náà ni ó gbà kájọ farabalẹ̀ gbọ́. Àwọn olóṣèlú Nàìjíríà, wọ́n ti fẹ́ máa ṣi agbára lò. Àwọn olóṣèlú Nàìjíríà, wọ́n ti fẹ́ máa ṣipò tí wọ́n ní, wọ́n ti fẹ́ máa ṣì lò. Gbogbo ìgbà la máa ń sọ fún wọn pé ká tó ṣe ohunkóhun nílé ayé, ká kọ́kọ́ rántí. Tá bá ní ká rántí ikú Baṣọ̀run Gáà, ó lè jìnnà lójú wọn, tàbí ká rò pé àwọn kan ń gbọ́ ni, àwọn ò tiẹ̀ rírí. But ẹ jẹ́ á rántí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí Liberian president, ìyẹn ọ̀jọ̀gbọ́n, àbí kí n sọ pé ọ̀gá ológun Samuel Doe. Ṣé ẹ mọ̀ pé Samuel Doe ó ṣèkì orílẹ̀-èdè Liberia débi pé wọ́n nísinmi, ó sì gbàgbọ́ pé nǹkan tó ń bá ṣe náà ní final. Ọ̀rọ̀ Samuel Doe, Bàrígan sọ, ó fi kọrin, ó ní àìnítẹ̀lọ́rùn ló ń da Samuel Doe láàmú, ìmọ̀tara ẹni nìkan, ta ni yóò mú mi sí? Àmọ́ lọ́jọ́ tí ọwọ́ pálábá ìfẹ́ ṣégi, àwọn aráàlú yarí, wọ́n dẹ̀ lé Samuel Doe, wọ́n gbá mú, wọ́n pa díẹ̀ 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 tó fi kú tán. La fi mọ́ sọ pé ikú Samuel Doe tó jẹ́ Liberian president tẹ́lẹ̀, ó yẹ kó kọ́ gbogbo àwọn olóṣèlú Nàìjíríà lẹ́kọ̀ọ́, ó dẹ̀ yẹ kó kọ́ wọn lọ́gbọ́n. Ṣùgbọ́n kàkà kó kọ́ wọn lọ́gbọ́n, a rí i pé ojoojúmọ́ ni wàhálà tó fi ń ṣẹlẹ̀ sí, ojoojúmọ́ ni ìwà ìbàjẹ́ tó fi ń ṣẹlẹ̀ sí. Tó bá wá rí bẹ́ẹ̀, ẹ jẹ́ á lọ nínú ọ̀rọ̀. Ẹ̀yin olóṣèlú Nàìjíríà, ẹ máa gbọ́ bí a ṣe máa sọ àwọn ọ̀rọ̀ ìfún ilẹ̀ kọ̀ọ̀kan o. Ayé bọ̀bọ̀.
Olóòtú.
Níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, ibo ni ká sọ pé Nàìjíríà ń lọ? A máa play voice note kan, mo sọ fún yín pé a ṣe máa play ẹ o. Ibo ni ká sọ pé Nàìjíríà ń lọ?
Ibi tí Nàìjíríà ń lọ lọ nìkan ló yé báyìí o.
Torí pé wọ́n ní riot tiẹ̀ ti ń ṣẹlẹ̀ káàkiri.
Káàkiri gbogbo state ní báyìí.
Mo wá fẹ́ predict kinní kan. Ǹjẹ́ ẹ rántí pé ní 1993, ṣé ẹ rántí pé riot ṣẹlẹ̀?
Bẹ́ẹ̀ni.
Ǹjẹ́ ẹ rántí?
Àrántí.
Tó di pé mọ́tò rìn.
Mọ́tò rìn rárá.
Nígbà ìbò MKO Abiola 30 years ago.
Tán fọ́n sójà síta.
Tán fọ́n sójà síta.
Bẹ́ẹ̀ni.
Tó jẹ́ pé àwọn èèyàn fẹ́ lè máa kán igi jẹ.
Bẹ́ẹ̀ni.
Nígbà tí ò sí oúnjẹ.
Bẹ́ẹ̀ni.
So riot tó ṣẹlẹ̀ ní 1993, 30 years ago, wọ́n mọ̀ láwọn ọmọ ta tó ti ń ya síta báyìí.
Wọ́n ti pọ̀, wọ́n ti pọ̀.
Wọ́n mọ̀ ní riot tó ti ń ṣẹlẹ̀ káàkiri káàkiri.
báyìí. Gẹ́gẹ́ bá a ṣe ń sọ̀rọ̀ báyìí gan nílùú Ìbàdàn, àwọn sójà pa ẹnìkan báyìí nílùú Ìbàdàn.
Sójà pa ẹnìkan.
Wọ́n ní stray bullet ba ẹnìkan báyìí nílùú Ìbàdàn bí wọ́n ti ń ṣe riot báyìí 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 bá a ṣe ń sọ̀rọ̀. So yín tó ń ṣẹlẹ̀ nílùú Nàìjíríà báyìí.
Ẹja sọ̀rọ̀ nípa ìdí o.
Ó dáa.
Ta wá ni a fẹ́ gbé gbogbo ẹ̀bí ilé lórí o?
Ẹ ṣe olóòtú adẹ̀kí gbogbo àwa tí à ń gbọ́ wa lẹ́ẹ̀kan sí pé a kú àsìkò yìí. Ìbéèrè tẹ́ ẹ béèrè, ìbéèrè tó dáa nìyí pé níbo ni orílẹ̀-èdè Nàìjíríà ń lọ báyìí. Ó dà pé ìbéèrè méjì lẹ béèrè. Níbo lórílẹ̀-èdè Nàìjíríà ń lọ báyìí Àti ta ni ká tiẹ̀ wá Lórí báyìí.
Níbo ló ń lọ báyìí? Ká gbé ẹ̀bi yẹn lé lórí.
Ní alákọ̀ọ́kọ́ pé níbo lórílẹ̀-èdè Nàìjíríà ń lọ báyìí, Ọlọ́run nìkan ló mọ̀ tó orílẹ̀-èdè Nàìjíríà ń lọ. Lẹ́yìn Ọlọ́run tó mọ̀, àwa náà wà á mọ̀. Òun ló ṣe jẹ́ wípé ìbò tá a fẹ́ dì yìí, ó fẹ́ wàá dàbí pé ìbò tí ò ṣẹlẹ̀ rí ni, torí tẹ́lẹ̀ ìbò pátì méjì ló máa ń dó gbagbagba lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìbò kò sí bó ṣe lè ṣẹlẹ̀, strong party méjì ló máa dúró.
Ẹgbẹ́ òṣèlú lè máa lọ bí 20 o tí ó jáde o, ṣùgbọ́n méjì.
Ó lè lọ bí 20 Méjì ló máa strong tó máa dúró. Alákọ̀ọ́kọ́ ẹ̀rí tó yẹ pé mẹ́ta ló máa dúró. Mẹ́ta tó wá dúró yìí, ó wá jẹ́ pé ẹ̀yà tá a ní lórílẹ̀‐èdè Nàìjíríà mẹ́ta ló wá dúró. Ẹ̀yà Yorùbá dúró, ẹ̀yà Ìgbò dúró, ẹ̀yà Haúsá dúró. Mo sọ pé lẹ́yìn Ọlọ́run tó mọ ibi tó orílẹ̀-èdè Nàìjíríà ń lọ, torí Ọlọ́run mọ̀ ìpè bí dáadáa lórílẹ̀-èdè Nàìjíríà ń lọ.
Àwa táwa jọba orílẹ̀-èdè Nàìjíríà, àwa náà ó wá kù sí ọwọ́ wa láti mọ ibi tá à ń lọ lórílẹ̀-èdè Nàìjíríà yìí pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó dúró yìí o, ta ni yóò bá wa tukọ̀ orílẹ̀-èdè Nàìjíríà? Ǹjẹ́ ṣé Ìgbò ni, ṣé Haúsá ni, àbí ṣé Yorùbá ni? Nígbà tá a bá wá tún wá ṣe yẹn tán, ibẹ̀ láti wá wò pé ẹni tá a bá tún wá yàn o, ǹjẹ́ ṣó nìkan wá lè tukọ̀ orílẹ̀-èdè Nàìjíríà bí? Torí tí olórí bá ń ṣe tiẹ̀, táwọn tó bá wà ní state level tí wọ́n wá ṣe tí wọ́n dáadáa ń kọ́, ǹjẹ́ ṣe olórí pátápátá máa yọ bí? Ìyẹn ló ti yẹ ká tún bira wa wò ipe tí olórí bá ń ṣe tiẹ̀ yẹn, tí president bá ṣe tiẹ̀, ǹjẹ́ sáwọn state level tí wọ́n bá ṣe tí wọ́n dáadáa, ǹjẹ́ ṣẹṣẹ president máa yọ bí?
Ìyẹn president. Ok, ìyẹn àwọn governors.
Ìyẹn ó yẹ, ìyẹn àwọn governors nìyẹn. Ó yẹ ká tún bira wa léèrè yẹn, torí tá a bá sọ pé ó kù sọ̀wọ́ wa pé ká yan ẹni tó máa jẹ́ ààrẹ orílẹ̀-èdè, tá a bá yan ààrẹ orílẹ̀-èdè tó bá ń ṣe tiẹ̀ lọ́nà tó tọ́ àti tó yẹ, tó ń ṣe dáadáa, táwọn state level tí wọ́n bá ṣe dáadáa ńkọ́, ǹjẹ́ ṣé iṣẹ́ ààrẹ orílẹ̀-èdè máa yọ?
Pé ǹjẹ́
Nípa olóòtú, ibi tí kókó ọ̀rọ̀ wa wà ni pé ta ni ká da ẹ̀bi orílẹ̀-èdè Nàìjíríà lé lórí? First of all, olóòtú, ká da ẹ̀bi lé Central Bank Governor of Nigeria lé lórí, Central Bank of Nigeria Governor, ká da ẹ̀bi lé lórí.
Ká da ẹ̀bi lé lórí.
Kí ló dé tí mo ṣe ní ká da ẹ̀bi lé lórí? Ẹ wo population ta ní ní orílẹ̀-èdè Nàìjíríà. Fine, tẹ bá fẹ́ change new note, tẹ bá fẹ́ change currency Nàìjíríà, ẹ fẹ́ change new note, nǹkan tó dáa ni. Nàìjíríà nìkan kọ́ ni first country tó ń change new note, many countries ń change new note. Tẹ bá wá ń change new note, tẹ wá ń mú date deadline, ìpéjọ báyìí ní deadline date tí wọ́n á fi kówó ńlẹ̀, ǹjẹ́ ṣó possible ní irú orílẹ̀-èdè Nàìjíríà pé date deadline tó wá fi kówó ńlẹ̀, ẹ̀yin tẹ́ issue date deadline jáde tẹ́ máa fi kówó ńlẹ̀, ǹjẹ́ ṣówó gan ti circulate already lórílẹ̀-èdè Nàìjíríà bí?
Kẹ́ẹ̀tó lẹ fẹ́ kó ńlẹ̀.
Torí Central Bank of Nigeria governor ó wá da wọ́n á ṣe bẹ́ẹ̀ tí ó kàwé, nítorí pé tí wọ́n bá kàwé, wọ́n dẹ̀ mọ̀ tán ṣe pẹ̀lú millions of population ta ní Nàìjíríà. Olóòtú, ẹ mú deadline tẹ́ ẹ tún mú gan, ẹ tún postpone deadline, ó wá dàbí pé ẹ wá mọ̀ nǹkan tẹ́ ń ṣe mọ́. Ẹ̀ ń print owó jáde kò míì pé ó jẹ́ nǹkan burúkú, fine. Àìmọye orílẹ̀-èdè táwọn náà print owó tuntun jáde. Ṣérù ní a lè sọ pé Lagos population gan lásán, olóòtú, pé wọ́n máa fún wọn ní deadline pé February 10.
Ká tó wá ní gbogbo Nàìjíríà.
Ká tó sọ pé gbogbo Nàìjíríà bá ṣe tó yẹn, ẹ wá expect pé gbogbo táwọn yẹn ní companies táwọn yìí pé ká máa kó wá láti change owó, ǹjẹ́ ta ló ń ṣe yẹn? Country tí ó tó Nàìjíríà gan, ǹjẹ́ ṣé wọ́n ń ṣe yẹn? Ẹ wá kówó ńlẹ̀, kò sí owó ń ta. Ẹ̀yin tẹ́ ní pé ẹ fẹ́ change owó, tẹ́ ń kówó ńlẹ̀, owó mélòó lẹ ti print síta? Ṣówó ti circulate? Ǹjẹ́ ṣẹ́ bí ẹ̀yin lè rè wò? Ó ló fa situation tó wà Nàìjíríà lónìí. Epo tún wá wọ́n, epo wọn, owó òun náà fẹ́ fi repo? Meanwhile, ọ̀pọ̀lọpọ̀ ò gba old currency mọ́.
Ah.
Ebi dẹ̀ ń pa àwọn èèyàn. Ọ̀pọ̀lọpọ̀ ní owó ní ilé ìfowópamọ́, àti wá gbowó jáde wá nira. Ọ̀pọ̀lọpọ̀ tó ní ATM, wọ́n ń bára wọn jà ní ATM nítorí pé ebi, àwọn fẹ́ fowó ra nǹkan, wọ́n fẹ́ fowó ra nǹkan lọ sílé, àti wá rí owó ná, owó wọn tí wọ́n ní ní báńkì, owó tó ń ṣiṣẹ́ fún. Ọ̀pọ̀lọpọ̀ ń jára wọn sí òò nítorí pé owó tó fẹ́ gbà jáde, torí wọ́n mọ̀ pé táwọn ń lọ, àwọn èèyàn làwọn fi sílé, ebi ń pa àwọn èèyàn tó wà nílé. Meanwhile, CBN governor dẹ̀ jókòó, ẹ̀dẹ̀ lẹ́ kàwé, ẹ̀dẹ̀ lẹ́ mọ́ tẹ́ ń ṣe. Tábàdíkà bú president wà mélòó la fẹ́ bú president? Àbí ṣé president ló order CBN governor ni ipe kí wọ́n kówó ńlẹ̀? Nígbà
Ṣé ẹ rò pé president lè mọ̀ sí ntí màá yẹn ṣe, ntí Emefiele àbí nǹkan ṣe? Torí kò mi rò pé ó lè lágbára kankan lẹ́yìn president o.
Àwọn kan lè mọ̀ sí, president lè mọ̀ sí, president dẹ̀ lè máa mọ̀ sí, torí pé ìgbà tó ń ṣù jáde, àwọn èèyàn sọ wípé ẹ President Buhari mọ̀ sí pé láti sabotage àwọn politician tó fẹ́ máa pínwó nígbọ̀rọ̀ olóṣèlú. Ṣùgbọ́n nísìnyí, ṣé politician ló wá affect ní, olóòtú, àbí gbogbo wa pátápátá lórílẹ̀‐èdè Nàìjíríà ló wá affect? Tẹ́ bá lọ POS ní ìsìnkú, ẹ fẹ́ gbowó, tẹ́ bá lọ withdraw 20,000 ní POS, wọ́n á yọ 2,000 bẹ́ẹ̀. Àwọn ní POS náà, àwọn náà ń lo advantages láti máa make owó nínú owó tí mo ṣiṣẹ́ fún. Mo fẹ́ withdraw owó mi, POS náà ń yọ owó kí ẹ tó gbowó yín. Tí ẹ bá ti ń ṣẹlẹ̀ constant, táwọn ẹ bá ti ń rówó gbà, pressure yẹn máa dínkù díẹ̀. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ò tiẹ̀ rí owó gbọ́, olóòtú.
Ọ̀pọ̀lọpọ̀ òrówó gbà.
Ebi ń pa àwọn aráàlú. Ó ló ti jẹ́ pé àwọn èèyàn ń demonstrate, wọ́n ń sun táyà, wọ́n ń ba mọ́tò jẹ́. Wọ́n sọ pé ẹni tó yẹ máa ń pa ló máa ń dẹ̀dẹ̀ kú dẹ̀wò. Ẹni tó bá jẹun yó yóò wá bí kan jókòó sí tí ó sùn ni, ṣùgbọ́n tó yẹ bá ti pa yóò wà frustrated. Ní tó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà jóni, ọ̀pọ̀lọpọ̀ tó wà frustrated. Tí àbádẹ́ ṣọ́ra, ìbò lè máa wáyé ní February 25, olóòtú.
Ìyẹn mo tiẹ̀ wá fẹ́ bí yín o, pé ṣé ẹ rò pé gbogbo ohun tó ń lọ yìí.
Bí gbogbo frustration tẹ́ ń lọ yìí, ẹ̀rù ń bà wá kí sójà mọ́ lọ take over lórílẹ̀‐èdè Nàìjíríà, tó bá da sójà síta ipe kí peace fi lè wà.
Wọ́n á dẹ̀ take over.
Wọ́n á dẹ̀ take over. Ìgbà wo làwọn fẹ́ jáde láti lọ gba PVC wọn? Ọ̀rọ̀ PVC làwọn yẹn sọ pé káwọn yẹn jáde lọ gba PVC. Àwọn èsì wa jáde lọ gba PVC mọ́, owó làwọn fẹ́ withdraw.
Abẹ́ẹ̀rí, ṣé bí ngbà tí ikùn bá le lèyàn lọ gba PVC.
Lẹ́yìn máa gba PVC. Àtúwàwọ̀ pé àbáwọn ìjọba APC àbáfin carry mind àwọn èèyàn kúrò lọ́rọ̀ ọ̀rọ̀ PVC, kò ṣe PVC ni àárín yóò fẹ́ yé wa báyìí.
Kí làwọn yóò fi wá dìbò?
Kí làwọn yóò fi dìbò?
Àmọ́ àní tí máa fẹ́ kẹ́ jẹ́ àwò dáadáa ni pé ó fẹ́ di pé ọ̀rọ̀ náà fẹ́ jọ gàtí òjò gàtí o, ó fẹ́ jẹ̀mí yéyìí ti rò. Buhari ò support Tinubu, kò support Tinubu. Ṣé ẹ rí pé kíní ọ̀fẹ́ máa jọra wọn báyìí?
Ó fẹ́ máa jọra wọn, olóòtú. Ó ṣe jẹ́ pé má Kò dẹ̀ ṣe bẹ́ẹ̀ fún ìgbà tí Tinubu campaign fún ẹ, nǹkan lọ létòlétò.
Tinubu ò dẹ̀ ṣe bẹ́ẹ̀ fóun. Gbogbo ẹ̀ ní gbé Tinubu ṣépè báyìí pé ìwọ ló mú màá yìí wá.
Ipe Ìwọ ló mú màá wá fún wa tó ń fìyà jẹ wá. Ìwọ náà wọn á campaign pé wọ́n fẹ́ débẹ̀ ní sí. Ṣé rùsí ló yẹ kí Buhari kí ló lè máa ṣẹlẹ̀ ní under regime Buhari?
Lábẹ́ ẹgbẹ́ òṣèlú kankan náà.
Ṣùgbọ́n tó wá ń yà mí lẹ́nu ní ọ̀rọ̀ nínú ìsàdàgbà tí President Buhari sọ pé òun fáwọn state governors ní 7 days kan fi rescue wàhálà owó tó ń ṣẹlẹ̀ ní gbogbo state kọ̀ọ̀kan.
Ẹ dákun, ṣé state náà ti ń produce owó ni?
Wọ́n ṣé state náà ti ń produce owó?
Ebi Federal ni.
Federal ni. Tó bá dẹ̀ circulate láti federal, ó máa circulate the state.
Àbí state ò lágbára lórí tó ń sọ yìí?
Nígbà tí president máa sọ pé òun fáwọn governors ní 7 days ultimatum láti dẹ́kun gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ ní state kọ̀ọ̀kan.
Ká dẹ̀ má gbàgbé ọ̀rọ̀ tí El-Rufai sọ wípé nínú Aso Rock ni wàhálà ti ń wá o.
Ní wàhálà tí ń wá, nǹkan tí El-Rufai sọ nìyẹn.
Àwọn kan àwọn kan tó ń bá Buhari ṣiṣẹ́, wọ́n fẹ́ dojú Tinubu bolẹ̀.
Àwọn ní wọ́n fẹ́ dojú Tinubu bolẹ̀. Kádẹ́tù wá wọ ọ̀rọ̀ yìí pé abúlé rògbòdìyàn ṣe ń wá bó ṣe ń wálé nílẹ̀ Yorùbá yìí, nílẹ̀ Ìgbò, ǹjẹ́ ṣé rògbòdìyàn ṣó ń wọlé nílẹ̀ Haúsá bẹ́ẹ̀ bí? Kò rí bẹ́ẹ̀, olóòtú.
Ilẹ̀ Ìgbò àti ilẹ̀ Yorùbá ni.
Ilẹ̀ Ìgbò àti ilẹ̀ Yorùbá nìkan ni lówó ti circulate bọ́. Nílẹ̀ Haúsá, wọn pariwo pé owó circulate ń bẹ̀ yẹn.
Àgbọ̀ ẹ tẹ̀ mọ̀ pé PVC wọn wà intact.
Ǹjẹ́ ṣé fẹ́ fi eléyìí da gbogbo ìrònú àwọn èèyàn lórí Tinubu ní pé kí wọ́n dìbò fún Tinubu àbí báwo?
Ṣẹ́rin tá a ṣe ni pé.
Torí nínú àwọn tó ń campaign, olóòtú, Tinubu nìkan ló sọ̀rọ̀ pé kí ló dé tó yẹ pé ìrùsì náà ń képo ńlẹ̀ lépo wọn náà ń kówó ńlẹ̀.
Lásìkò tí ìdìbò wọlé dé.
Lówó scarce nígboro. Káwá wo àwọn presidential candidate yòókù, wọn sọ̀rọ̀ o.
Wọ́n sọ̀rọ̀.
Àwọn yòókù ò sọ̀rọ̀ nípa situation Nàìjíríà. Ẹ̀dẹ̀ lẹ́ẹ̀ campaign, kí lẹ́ẹ̀ campaign lé lórí? Kí ni Àtíkú Abubakar campaign lé lórí báyìí? Kí ni Peter Obi campaign lé lórí? Wọn àdẹ sọ̀rọ̀. Aṣíwájú tẹ̀ ń rí lẹ́yìn burúkú, tẹ̀ ń pè lólè, tẹ̀ ń pè lóyún orúkọ burúkú, ó nìkan ló ń sọ̀rọ̀ tó ń attack gọ́ọ̀mẹ̀ntì pé ó ṣe jẹ́ ìsìn ní federal government máa sọ pé àwọn change owó, wọ́n mówó ní deadline, ìsìn wọ́n increase petroleum fuel. Aṣíwájú nìkan ló ń sọ̀rọ̀. Kí ló táwọn presidential candidate yòókù ò sọ̀rọ̀? Ó ṣe wá jẹ́rù sílẹ̀ mú deadline owó jáde pé February 10, ẹ̀tọ́ á shift tẹ̀síwájú pé wọ́n lè máa kó o currency wá sí bank. Kí ló dé tẹ̀ ń fìyà nìyẹn tí àwọn ìjọba ń fara ní àwọn èèyàn?
Ṣé wọ́n tún ti sún kúrò ní February 10?
Wọ́n ti sunkún February 10 wípé àwọn sì lè máa kó old currency wá. Meanwhile, àwọn ti kó lọ sí bank.
Tẹ́ ẹ̀ gbà á.
Tẹ́ ẹ̀ gbà.
Ẹ̀yin èèyàn, kí ni ká sọ pé ó ń ṣẹlẹ̀? Ok, ẹ̀yin lórí ọ̀rọ̀ tá a wá sọ pọ̀, ọ̀rọ̀ àwọn olórí, ẹja play voice kan ọdún òkú ọ̀rọ̀ wà nú ẹ̀, àmọ́ àwọn tó kó ọ̀rọ̀ yẹn bá wí náà làwọn oníjẹkújẹ ní orílẹ̀-èdè Nàìjíríà ló jẹ́ sọ pé àǹtí Yorùbá wuyì akínyìn o, torí pé voice wọn la fẹ́ lò.
Ẹ Kí olóòtú, ẹ má bínú, kẹ́ ẹ tó play voice video jáde.
Fídíò. voice wọn, ok.
Anita bá ní mo sọ̀rọ̀ kan níbẹ̀rẹ̀ pé ẹ sọ pé báwo ni pé tani ká bá wí, tani ká bú. Mo sọ pé tíjọba àpapọ̀ gan, tí president gan, federal government gan, tó bá ń ṣiṣẹ́ dé wọn déédéé gan, tí state level bá ṣiṣẹ́ déédéé ńkọ́, ǹjẹ́ ṣiṣẹ́ federal government tó yọ?
Kò ní yọ.
Olóòtú, mo mọ̀ pé oníròyìn ní, ǹjẹ́ ṣé ẹ ti gbọ́ pé ara àwọn state governor dì sí pé wọ́n sọ̀rọ̀ nípa bí owó ṣe wọ́n nílùú?
Àgbọ̀ kankan lẹ́nu wọn o.
Bẹ́ẹ̀ kó ṣe wọ́n nílùú. Kò sí state governor kankan, lóòtú, tó ti jáde títí di sí pé owó tán kó ń lẹ̀ o, ó affect aráàlú o, Epo tó wọ́n o, ó wọ́n affect aráàlú. Kò sí gómìnà kankan tó sọ̀rọ̀.
Àmọ́ ṣé kò ṣe pé bóyá àwọn náà ti mọ nǹkan tó ń ṣẹlẹ̀?
Ṣé kìí ṣe pé àwọn state governor gan gbàbọ̀dè?
Iná wọn ti gbàbọ̀dé already ni.
Wọ́n ti gbàbọ̀dè fún gbogbo wa.
Tán bá ti pè wọ́n lókè pé nǹkan báyìí ló ṣẹlẹ̀ o.
Torí tá a bá sọ pé president gbàbọ̀dè tó jọba Haúsá, àwọn gómìnà tó jẹ́ gómìnà Yorùbá tiwa gan kọ́, tátà jọ ń sọ Yorùbá ara wa nílẹ̀ Yorùbá, àwọn state governor kọ́, ṣáwọn náà gbàbọ̀dè ni? Àwọn náà ò jáde, wọn àti ẹ̀sọ́ ẹni títí tí dì sí. Wọ́n dẹ̀ ń campaign, èrò dẹ̀ ń kú ní campaign.
Ẹ̀yin èèyàn, ẹ jára yín o, ẹ já gbọ́ voice yẹn ná, ẹ já gbọ́ voice yẹn.
Alágbára ayé, alágbára máa ń mẹ̀rù bàbọ̀ ọ̀lẹ. Báwo ni gbẹ̀yìn ẹ ṣe máa rí? Nigerian politicians, ibi tẹ́ ń bá lọ yìí, kí ló máa gbẹ̀yìn yín? Kí ló máa end yín? Ǹjẹ́ tí ẹ ronú sí jọ̀kànjọ̀kàn pé èso àwọn Nigerians ní ọjọ́ kan ọjọ́ kan wọ́n lè pàdídà kán padà lé ajá ọdẹ yín? Ẹ mọ̀. Alágbára ayé, gbogbo olórí tó ń fìyà jẹ mẹ̀kúnnù, gbogbo olórí tó ní okùn tí náà mẹ̀kúnnù máa gbà, ǹjẹ́ tiẹ̀ ronú jọ̀kànjọ̀kàn kẹ wo ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ mi? Liberian president ni Samuel Doe Barrister of his blessed memory, bàbá mi Àgbájélọlá Síkírù Àyìndé Barrister. Àwọn yẹn ti kọrin, wọ́n ti kọrin tán. Wọ́n ní tá bá rántí ikú Samuel Doe yìí, Liberian president yìí, ṣe yẹn bójú mu? Àìnítẹ́lọ́rùn ló ń da Samuel láàmú o. Ilé ayé lẹ́rí yẹn, gbogbo wa la rí fídíò yìí. Ẹ̀rù bá mi, ara mi àbẹ́rùbẹ̀yìn kàmí kùyàn bí ẹni ikun ẹran, kàmí kùyàn bí ẹni ikun ẹran, òdìdí olórí ìlú o, àtúbọ̀tán lẹ́rí yẹn o. Ẹ jẹ́ kájọ gbà yìí ká fi kọ́gbọ́n. Èè kò ní bọ́ọ̀bà àkóso láyéláyé, kò ní bọ́ọ̀bà àkóso láyéláyé, ee kò ní bọ́ọ̀bà àkóso láyéláyé, kò ní bọ́ọ̀bà àkóso láyéláyé. Ẹni tí Ṣàngó àlà tó bá yarí, tó bá yarí tójú ẹ̀ wọlé, kódà bó rọ́ọ̀yà kò lè bá wọn bú. Ìjọ ọjọ́ kan ń bọ̀, gbogbo agbára tẹ́ ẹ ní, Nàìjíríà sá dìde, wọ́n á gba ẹ̀tọ́ wọn lọ́wọ́ yín, bóyá ẹ fẹ́, bóyá ẹ kọ̀. Gbogbo ṣìkàṣìkà tó bá rántí ikú gáà kó ṣòótọ́. Gbogbo alágbára ayé, mo lè pa, mo lè jí, tí n bá wí, kò sẹ́ni tó gbọdọ̀ sọ̀rọ̀ lé. Tẹ́ bá rántí ikú ẹ fún ṣe tán, ẹ mọ̀ pé Ọlọ́run ọba nìkan ló ń jẹ́ alágbára. Ah, when I talk, nobody dare talk. When Elédùmarè sef talk, people dey challenge am now. Ẹ̀rọ ayé yín, ẹni tẹ́ ń wò lẹ́gbẹ̀ẹ́ mi. Ẹ ká sáré sọ̀rọ̀ díẹ̀ nípa Liberian president. Tó tá a bá sọ̀rọ̀ Ẹfúnṣetán, tá à ń sọ̀rọ̀ Gáà Báṣọ̀run Gáà, ẹ máa ní ìyẹn ti di tàn. Àrọ́bá nìyẹn, ṣóṣojú ẹ kò ṣojú wa, àmọ́ ọmọdé tí ò bá tàn á bá àrọ́bá. Ikú Samuel Doe yìí, ó ṣojú èmi àti yín láàrin 1980 sí 1990. Ah! Samuel Doe ó mi Liberia gbùdùgbùdù, ó ṣe Liberia bí ọṣẹ ṣe ń ṣojú. Ah! Ta ló ń jẹjẹ ní mọ́ṣáláṣí? Ta ló jẹ́ gbójú wo olóró Samuel Doe láì ṣàwo? Kò sí. He was just 29 years nígbà tí power bẹ̀rẹ̀ sí ní ègùn. Ó ṣe military leader lé wọn lórí, ó bọ́ aṣọ ológun lẹ̀, ó wọ agbádá gẹ́gẹ́ bí ṣe ń ṣe Nàìjíríà náà. Ó tún ṣe ìjọba alágbádá lé wọn lórí. Samuel Doe, tábà péré akọni, a máa fi dà lálẹ́ gàràgà ni. Ta ló fẹ́ bí? Ta ló fẹ́ mu? Who dare talk where Samuel Doe talk? Nobody. Ẹ o, ìjọ ọjọ́ kan lè sú àwọn ará Liberia náà pàdídà, wọ́n padà lé ajá ọdẹ. Lọ sórí Wikipedia kó lọ wò ó, wọ́n á sọ fún ẹ. Béèrè pé
Better than market conditions. Trade with zero commissions and instant withdrawals. Exness.
Ibo ni last resting place Samuel Doe? Ìgbà Samuel Doe kú, Liberian president, ibo ni wọ́n sin sí? Wikipedia will tell you. Body lost or destroyed. Ọ̀rọ̀ yẹn lágbára. So kò ní orí orórì. He never has a resting place. O lè ní gẹ́gẹ́ tó máa kú kíní kan kíní kan. Wò ó, asáré wọnú ìtàn Samuel Doe díẹ̀. Gbogbo àlà ń gbàdúrà ká dàgbà ká dògbò, ká má fọjọ́ ọlọ́jọ́ lọ. Samuel Doe fi ọjọ́ ọlọ́jọ́ lọ ni nítorí pé agbára intoxicate ẹ̀. Ó wọ̀ wọn hàn hàn bí ẹni tí ò ní kú mọ́. Ó sọlé ayé dà wá lọ. Àwọn tó gbójúlé l'Amẹ́ríkà, ó ní àwọn ọ̀rẹ́, ó ní connection gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe ní connection káàkiri tẹ́ ń fi owó Nàìjíríà tó fi ń fò káàkiri. Ó gbójúlé pé kò sí tó máa ṣẹlẹ̀. Ó fẹ́ gbọ́ ara àwọn security tó ń ṣọ́ ẹ̀, inú wọn ò dùn sí ẹ̀. Wọ́n àgbẹ̀ pé mo sọ fún ẹ pé Samuel Doe ti ṣèjọba ológun rí o. Tí yóò bá dẹ̀ jẹ́ ológun, kò ní ṣèjọba ológun rí. Last last, àwọn ọmọ ológun wọn ra Samuel Doe kalẹ̀, àwọn ni wọ́n mú kalẹ̀. Ojú Samuel Doe báyìí ni wọ́n ti ń kún, wọ́n kún bí ẹ ń kun ẹran ni. Ó lajú ẹ̀ kalẹ̀ báyìí, etí ẹ̀ wọ́n gé, wọ́n jù sí lẹ́nu, wọ́n ní kó máa jẹ́. Ǹjọ́ fi ọ̀rọ̀ yẹn ṣíra rẹ̀? Have you ever put yourself in the Samuel Doe shoe? Pé ṣé kí ni lè ṣẹlẹ̀ sí wọn náà jọ̀kanjọ̀kan? Ó pa àwọn Nigerians ò lè ṣe ẹ. Samuel Doe no believe àwọn Liberians lè ṣe. Wọ́n gé etí ẹ̀, wọ́n ní kí president máa jẹ etí. Wọ́n fídíò ẹ̀, wọ́n kámẹ́rẹ̀, wọ́n bọ́ sí òwò ọmọlúwàbí góló tó ló wà. Ó ké, ó pariwo, ó bẹ̀bẹ̀ fún àánú. Omijé ojú ẹ̀ tọrọ àánú, òun fúnra ẹ̀ lanu, ó bẹ̀bẹ̀ fún àánú. Ṣùgbọ́n àwọn èèyàn wọ́n ti decide, wọ́n ti mọ tán fẹ́, wọ́n ti mọ tán máa ṣe. The same way Nigerians will decide one day. Samuel Doe ó ti ń gúnyán fáráàlú, ó ń sebẹ̀ fún wọn, wọ́n ń jẹ́ wọn ò yó. Ìjọ ọjọ́ kan làwọn ará Liberia parapọ̀, wọ́n gúnyán lẹ́bẹ́lẹ́bẹ́, wọ́n sebẹ̀ ràkàtà, wọ́n wá gbé ọbẹ̀ sí, wọ́n ló yá o, àmàlà ní Samuel Doe bẹ̀rẹ̀ sí ní jẹ. Ṣèbí Samuel Doe bóun lágbára ni, ó bí lè pé òun tó tán, ajá òun tó bá rí ìgbẹ́ á jẹ́ níjẹkújẹ. Àwọn ará Liberia wọ́n mú ajá Samuel Doe, wọ́n mú wọnú soakaway, wọ́n ní kó bẹ̀rẹ̀ sí ní jẹ ìgbẹ́ soakaway. Ó rí ìgbẹ́ soakaway, ẹ̀rù bà. Samuel Doe wò pé òun ní agbára, ẹlẹ́dẹ̀ òun kò sókùú tí ò lè jẹ. Àwọn aráàlú parapọ̀, wọ́n pé bíríkótó, wọ́n pé bíríkótó, ẹnu wọn kò lè Samuel Doe lórí. Wọ́n mú ẹlẹ́dẹ̀ Samuel Doe, wọ́n mú lọ sí mọ́ṣúárì, wọ́n ló kú ní ó yá bẹ̀rẹ̀ sí ní jẹ. Ìjọ ọjọ́ kan ń bọ̀ tí ẹ bá fi kú Samuel Doe ṣàríkọ́gbọ́n, kẹyẹ ní àwọn èèyàn lára. Àwọn ará Liberia wọ́n so okùn mọ́ nǹkan ọmọkùnrin Samuel Doe, ẹ wọ́n rán abẹ́ ohun tó fi ń ṣe ọmọkùnrin okó díẹ̀, wọ́n so okùn mọ́, wọ́n fà á lọ̀lọ̀lọ̀lọ̀, wọ́n fà á lọ̀lọ̀lọ̀lọ̀, wọ́n fún un ó ké tó, ó pariwo ha. Ẹni tó ti ń pàṣẹ, ó dẹni tó ń yọkun lójú, tó ń yọkun nímú láti bẹ̀bẹ̀ pé ìnira yìí pọ̀. Wọn ò filẹ̀, wọ́n mú pa ní, torí wọ́n ti mọ nǹkan fẹ́. Nigerians ò tí ì mọ nǹkan fẹ́ ni. Lẹ́yìn tí wọ́n sokùn mọ́ okó Samuel Doe tán, wọ́n mú ọ̀bẹ, wọ́n bẹ́ okó ẹ̀ pẹ́ẹ́l ojú ayé ẹ̀. Instead tí nǹkan ọmọkùnrin ẹ̀ máa yọ omi jáde, ó bẹ̀rẹ̀ sí ní tọ ẹ̀jẹ̀. Wọn ò tí ì pa tán o. Ojú Samuel Doe báyìí ni wọ́n ṣá gbogbo ẹsẹ̀, wọn ò pa pẹ̀lẹ́sẹ̀, wọ́n ṣá ẹsẹ̀ kúrò ní ara ẹ̀. Gbogbo alárí fídíò yìí, ẹ̀rù bá mi, ara mi kámi kùnyàn bí ẹni ìkún ẹran, kámi kùnyàn bí ẹni ìkún ẹran. Òdìdí olórí ìlú o, àtúbọ̀tán lẹ́rí yẹn o. Lẹ́yìn ilé wọ́n ní wọ́n so mẹ́yìn mọ́tò, wọ́n wà káàkiri gbogbo ìlú lóòyẹ̀, ẹran ara rẹ̀ bẹ̀rẹ̀ sí ní jẹ mọ́lẹ̀ káàkiri gbogbo ìlú Liberia. Nigerian leaders, Nigerian leaders, ǹjẹ́ ẹ ti ronú jọ̀kanjọ̀kan pé àwọn Nigerians náà lè dìde wọ́n ṣeré eléyìí fún yín? Oh, ah, èmi kẹ̀, mo lágbára, mo lóògùn, ẹ rówó ṣoògùn tó Samuel Doe. 1980 to 1990, Ìtàn Samuel Doe kò lè kúrò nínú ìwé ìtàn ní Áfíríkà. Ìjọ́ tí yín bá dé, bó lẹ fẹ́ ságbà, bó lẹ fẹ́ sáwọ̀? Nígbà tí wọ́n bá gbé ọ̀bọ yín tí wọ́n lọ jù sínú aginjù ọ̀gẹ̀dẹ̀, bẹ́ẹ̀ ṣe wá ní bọ́ọ̀bù ṣe ní ọ̀gẹ̀dẹ̀ kó sá lọ. Tẹ́ ẹ fìyà jẹ ó díjọ́ kan lé ní o tí Nàìjíríà tó máa gbára wọn lọ́wọ́ ìjọba amúnisìn, ìjọba amúnilẹ́rú.
Ẹ rí i pé ọ̀rọ̀ pọ̀.
Ọ̀rọ̀ tí yà ń sọ̀kalẹ̀ látẹ̀kẹ́ fẹ́ dàbí ráyọ̀ tó ń ṣẹlẹ̀ ní ìsìn.
Torí pé eré ni àwàdà ní.
Torí tó ń ṣẹlẹ̀ ní ìsìn táwọn òbí kékeré kékeré ní olóòtú, ó lè dẹ̀ wípé àwa nìkan táwọn yúùtù àwa fọ́n jáde síta tán pé àti bó àti kíní àti ẹ̀ fáwọn ìjọba tó wà yálà nípínlẹ̀ ní o àbí federal mọ́. Táwa di nǹkan tí ẹ̀ẹ́dẹ̀ mọ̀rọ̀ àwọn ọ̀dọ́, one voice lọ̀rọ̀ àwọn ọ̀dọ́.
Tán bá ti yarí.
Torí tó ń ṣẹlẹ̀ yìí, ara ní àwọn èèyàn, ara ń ka àwọn èèyàn. Mo yẹ sọ níbẹ̀rẹ̀ kẹ́ tó play voice note pé kí ló dé tí àwọn governors gan ò sọ̀rọ̀ títí di sí wọ́n ti ẹ̀ sọ̀rọ̀ jáde pé à báyìí ń ṣẹlẹ̀ báyìí ò ṣẹlẹ̀. Meanwhile gbogbo bí tí gbogbo capital bí tá a wà làwọn èèyàn ti ń ṣe riot jáde. Gbogbo bí ò ṣe sówó nílùú, tépo ò sí nílùú, tépo tún wá wọ́n, black market ọ̀pọ̀lọpọ̀ ń rà nísìn. Àdẹ̀dí election boy in the next 2 weeks. Báwo ni election ṣe fẹ́ wáyé in the next 2 weeks? Mo ṣe ní tàbá ṣọ́ra àwọn ìjọ INEC bóyá ni wọ́n ní postpone election o. Fún ààbò aráàlú ni olóòtú.
Fún ààbò aráàlú.
Fún ààbò gbogbo aráàlú ni. Torí gbogbo tá à ń sun táyà lónìí, à ń já lọ́la, èrò pọ̀ ní ATM machine, èrò pọ̀ ní PO, èrò pọ̀ ní bank. Ṣé ìgbà yẹn la máa sọ pé bẹ́ẹ̀ ló ṣe ń pọ̀ ní bank làwọn èèyàn ni wọ́n lọ máa tó ipa àwọn fẹ́ dìbò olóòtú.
Ọ̀rọ̀ ńlá leléyìí o. A ti máa ń sọ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn olórí wa náà dẹ̀ mọ, wọ́n mọ ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè tó jẹ́ pé ogun ti wáyé rí. Ká tiẹ̀ pé wọ́n gbọ́ ti Bosnia, tí wọ́n gbọ́ ti Russia, tí wọ́n ti Liberia là ń sọ yìí. Ogun ṣẹlẹ̀ ní Burkina Faso. Ẹ̀ẹ́dì lè tó ṣẹlẹ̀ ní Ivory Coast nìkan bí ọdún mélòó kan tí ò tiẹ̀ tí jìnnà jù.
Ivory Coast gan sẹ́yìn Bẹ́ẹ̀ ni, Ivory Coast mi.
Ó ṣẹlẹ̀ ní Cameroon, káàkiri káàkiri. Ṣé kì wá ṣe pé ọ̀rọ̀ wọn máa wá di akílòlò tán ní kó ṣe tó lẹ́ẹ̀kan péré tó lè wo làbùrọ̀ ṣe tó tó tó? Ẹ ti rí ìgbà tó ṣe padà ṣe tó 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 yẹn. Ọ̀nà wo la fẹ́ gbà o? Báwo la ṣe fẹ́ rìn? Àwọn pípù yìí wọ́n fẹ́ jẹ́ káwọn ọ̀dọ́ yarí. Ẹ wọ̀rọ̀ tí àǹtí Yorùbá Wuyì ti sọ yẹn wípé Samuel Doe náà ò lérò
Ipe wọn máa mú oúnjẹ kan.
Kọ́ máa wọ́n oúnjẹ kan. Kò dẹ̀ lérò wípé àwọn aráàlú apá wọn lè káwọn. Wọ́n ní bí kúlí ò bá pa ni, tòde ò lè pa ni.
Kò sí ẹ̀mẹ́pà àwọn tó ń ṣọ̀gán lè padà lẹ́yìn òun.
Kó mọ̀ pé àwọn tó ń ṣọ́ lè padà lẹ́yìn àwọn ganan wàá mú lè faraàlú pé tó ẹ̀yìn èèyàn ó tó àsìkò ẹ̀yin ìjọba, ǹjẹ́ bọ́rọ̀ ṣe ń lọ yìí, ẹ ṣáà ń wù ìkẹ́ kàbùkù lọ́wọ́ àwọn èèyàn. Wọ́n ní ẹni tó bá ti fẹ́ béèrè bó ṣe tó lọ́wọ́ ayé, ayé ò fi bó ṣe tó hàn o, ayé ò fi bó ṣe tó hàn o, torí pé àmọ́ ń ta tó fẹ́ sọ akékèké ayanyanyan, a sọ oríṣiríṣi ọ̀rọ̀ tó jẹ́ pé tẹ́ ẹ bá gbọ́ ó lè dẹ́rùbà yín tí yóò jẹ́ kẹ́ ẹ máa ṣe dáadáa. A sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tó jẹ́ pé tẹ́ ẹ bá gbọ́ ó lè múnú yín dùn tí yóò jẹ́ kẹ́ ẹ máa ṣe dáadáa. Àmọ́ kàkà kóró lára ìyá àjẹ́ yín, ó tún lè kókó sí ni. Kí lẹ rò pé yóò ṣẹlẹ̀ tán bá lọ postpone election, tó lógun bá lọ gbàjọba tán láwọn postpone election, tí wọn bá gbé lẹ̀ mọ́ ńkọ́? Ayé.
Olóòtú.
Àmọ́ tá a tó fẹ́ sọ mọ́ o, àmọ́ tá a tó fẹ́ sọ mọ́ o. Àti wíwíwí gbogbo tá a mọ̀ láti sọ. Riot dẹ̀ ti fẹ́ dọ́gbọ́n máa ṣẹlẹ̀. Kò dẹ̀ síbi tí ìpànìyàn ti ń kọ́ ń ṣẹlẹ̀ àbí tí mọ́ gbẹ̀mí àwọn yẹn ti bẹ̀rẹ̀ kọjá bí riot.
Bẹ́ẹ̀ni.
Òun ló ti ń bẹ̀rẹ̀ yìí o. Kékeré ni ti EndSARS o, kékeré ni ti EndSARS o. Ayé bọ̀bọ̀, àwọn èèyàn tó máa pàdé wa lórí ètò wa tó bá kan, torí pé wọ́n ló tán lẹ́nu, ó kù nìkùn. Gbogbo ọ̀rọ̀ tá a fẹ́ sọ, a lè sọ tán lẹ́ẹ̀kan fún wọn. Bá a sọ tán lẹ́ẹ̀kan, ìyẹn ò nìkan yí padà lójú ẹsẹ̀. Àbí kílẹ̀ ni mo ti wí?
Ẹ ká tó wà máa dágbére, olóòtú, ẹ mọ̀ pé ká tó dágbére, ìrìn kan ayọ̀ kan àbí méjì náà sọ.
Ẹ lè má rí nǹkan tọ̀pọ̀ ẹ̀.
Ṣùgbọ́n olóòtú, ẹ jẹ́ kémi àti nǹkan ká abẹ́rẹ́ wa léèrè. Àwọn òjíṣẹ́ Ọlọ́run wa gan kọ́, àwọn tá à ń pè ní general overseer, àwọn tá à ń pè ní bishop, tá à ń pè ní pastor, ẹ jẹ́ káwọn tá à ń pè ní general overseer yìí, wọ́n ní large congregation, wọ́n ní àwọn èrò níjọ. Tàdé wọ́n pé ẹ̀yin tẹ́ ẹ pé ní general overseer, tẹ́yìn gan bá sọ̀rọ̀ ní táwọn ìjọba ń ṣe tó kù díẹ̀ káàtó, àwọn èèyàn ò gbọ́ yín, àwọn èèyàn mọ̀ pé ẹ̀yin náà ti ẹ̀ kópa nú ẹ̀. Kí ni àwọn tẹ́kùrà wọn ní òjíṣẹ́ Ọlọ́run gan, kí náà ń ṣe?
Wọ́n tiẹ̀ náà ti gbówó fẹ́ lù mí.
Mi ò yọ ẹnìkan sẹ́yìn o, lẹ́yà yálà Kìrìsìtẹ́nì ni o àbí mùsùlùmí ni o.
Àbí Ni o.
Gbogbo àwọn òjíṣẹ́ Ọlọ́run yìí, tẹ́ ẹ láwọn congregation tó pọ̀, tó ẹ pé tẹ́ ẹ bá sọ̀rọ̀ jáde bá àwọn èèyàn máa ń gbóhùn yín. Ọ̀pọ̀lọpọ̀ yín ò jáde kẹ́ ẹ sọ̀rọ̀ ní ìsìta nílò yín. Kí lẹ̀ ń ṣe? Ṣé wọ́n ń bẹ̀rù ìjọba ni?
Àbí wọ́n ti gbowó?
Àbọ̀n ti gbowó. Tẹ́ bá dẹ̀ ń bẹ̀rù ìjọba, ìyẹn ni pé ẹ ṣiṣẹ́ tó lọ ràn yín nìyẹn.
Ẹ kàn ń pera yín lòjìṣẹ́ Ọlọ́run.
Torí tẹ́ bá ń ṣiṣẹ́ tó lọ ràn yín, ẹ sọ òótọ́ ọ̀rọ̀. Ìyà ń jẹ aráàlú, ìyà ń jẹ ọ̀dọ́, ìyà ń jẹ àgbàlagbà, ìyà ń jẹ ọmọdé, ìyà ń jẹ arúgbó. Ọ̀pọ̀lọpọ̀ òrówó jẹun, kì í ṣe pé wọ́n lówó lọ́wọ́ o, àti wọ́n lọ withdraw owó jáde ń báǹkì wa dogun lórílẹ̀‐èdè Nàìjíríà.
Wàhálà ni o, ní wàhálà gidi gan.
Àdè láwọn aláwọn òjíṣẹ́ Ọlọ́run táwọn èèyàn ń gbọ́ tí wọ́n ń tẹ̀lé. Àwa là ń gbàwẹ̀ lónìí, à ń ṣe fásitì náà la, à ń pe ìjọ lọ́tùnla. Ṣé ìjọsìn ló yẹ ká máa ṣe nísìnyí àbí ká sọ̀rọ̀ jáde fáwọn ìjọba wa tó ń fìyà jẹ aráàlú?
Kán lè mọ̀ pé ìnira wà, kán lè mọ̀ pé ìnira wà nínú ìlú.
Bẹ́ẹ̀ ni, nígbà tẹ́yìn òjíṣẹ́ Ọlọ́run tẹ́ bá sọ̀rọ̀ jáde, bóò nínú ọmọ ìjọgún ó ṣe dùn?
Kò sówó, kò sépo.
Ọmọ ìjọgún mọ̀ wé pé àbáwọn òjíṣẹ́ Ọlọ́run àti gbàbọ̀dé ni.
Abẹ́rẹ́ báwọn èsì ń sára wọn ládàá tán fọ́ra wọn ní nǹkan lórí ní báńkì.
Bẹ́ẹ̀ ni olóòtú, Ní báńkì.
Tán ń bọ́ra wọn sí òwò.
Àwọn èèyàn ń jára sí òwò nígbà tó yẹ pé frustration ti wà lára ẹlòmíì, ẹlòmíì ti wà frustrated, ẹlòmíì ti dé báńkì látàrọ̀ ọ̀dàlẹ̀, kò rówó gbà, ó tún jí lọ lọ́jọ́ kejì, kò rówó gbà, ó ti wà frustrated. Ebi máa ń jẹ́ kéèyàn ya wèrè ńgbà míì.
A máa fà á o. Tó ìmọ̀ràn wo la fẹ́ fún ọ ká fi parí ètò, torí àmọ́ tá a fẹ́ sọ mọ́ o?
Ó dà pé mọ̀nà tá a fura wa ni pé ó yàrá pé èyí tó ṣẹlẹ̀ ní EndSARS yẹn, ó tún padà wá ṣẹlẹ̀ o. Tẹ́lẹ̀ bá ti ṣẹlẹ̀,
Táwọn olórí bá ti bele béèrè fún, ó máa burú ju tí EndSARS lọ o.
yóò wá burú ju EndSARS lọ o. Ìbẹ̀rù bẹ̀ wá ni pé káwọn ológun kan má take over.
Kán fi àwọn aráàlú lẹ̀.
Kán fi àwọn aráàlú lẹ̀.
Kán dì pẹ̀lú ìjọba fúnra wọn.
Kí ológun dì pẹ̀lú ìjọba fúnra, kán fi aráàlú lẹ̀. Ogun pé sójà ń pààyàn yìí, Kán wá bí jókòó sí o, torí pé ní tó ń ṣẹlẹ̀ ní táwọn aráàlú ń jà fún, wọ́n ń jà fáwọn sójà náà ní gbogbo alọ́mọ Nàìjíríà o.
Kí sójà lọ wábi jókòó sí. Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni, olóòtú.
Tó ẹ dágbére fáwọn olólùfẹ́ yín.
Ẹ ṣeun gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, tẹ́ ń tẹ̀lé wa pátápátá lórí ìkànnì ti QH Radio. Ẹ ti mọ̀ pé bó bá ṣe ń gbé lẹ̀ ní gbígbóná, àwa náà ń gbé jáde pé kájọ máa yiri ẹ̀ wò. Bó ṣe rí lọ́dọ̀ tàwa, àwa náà ti sọ jáde yẹn. Bó bá ṣe rí lọ́dọ̀ tẹ̀yin náà, ẹ̀yin náà Kẹ́ mọ́ drop comment sí abẹ́ pé ẹ sọ̀rọ̀sọ̀rọ̀ wa.
ẹ̀yin náà sọ jáde.
Ẹ kó tó ìgbà tátijọ́ máa pàdé lágbára Ọlọ́run, àtàwa àtẹ̀yìn wọn nífẹ̀ẹ́ ní kankan wa ṣàwátì. Orúkọ tèmi náà ní Abímbọ́lá Ọlágbájú tí gbogbo mọ̀ sí Ayébọ̀bọ̀. Ire o.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, ẹ ṣé o tí ẹ wà ń bẹ̀ fún wa. A jẹ́ pé a tún máa pàdé lórí àwọn àkọ́tún ètò wa míì tó kàn. Quadri Hamzat òun ló kọ mi. Ẹ ṣé gan ni, a dúpẹ́ lọ́wọ́ yín o, torí pé bá a ṣe ń wá, ẹ̀yin náà là ń bá ń bẹ̀. Bí bá táyà dẹ̀ ń bá yín tẹ̀ dẹ̀ ń fún wa ń support, òun náà ló fà táwa náà tó fi ń ṣe míì sí. Ẹ ṣé gan ni. Iléeṣẹ́ QH Radio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana, a dúpẹ́ dúpẹ́ lọ gbogbo yín lólùfẹ́ wa. Ẹ ṣeun. A tún máa pàdé lórí àwọn ètò wa eléyìí tí ó bá tún tẹ̀lé. Ẹ ṣé o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ.
QHTV, Accra and beyond.